Jókòó láti gbọ́ ewì.
Ẹkún ìrọ́jú náà ni yóò gbẹ̀yìn ẹkún ẹ̀wọ̀n ọmọ. Mo kí gbogbo àgbààgbà ìjọ, ẹkú ìkàlẹ̀, ẹkú ara fẹ́ra kù, ẹkú léde ẹni rẹ̀ tó lọ. Senior mother in Israel Abigail Modúpẹ́ Òjòkú. Ọ̀rọ̀ ọ̀rọ̀ alákejì. Ẹkú léde, ẹkú ìdárò ẹni rẹ̀ tó lọ. Mo ní ẹkú rọ́jú náà ni yóò gbẹ̀yìn ẹkú ewu ọmọ. Àwáyé má kú kò sí rárá. Àwáyé má kú ò sí o. Gbogbo wa la máa kú. Gbogbo wa la jẹ gbèsè ikú o. Àmọ́ kí ni wọ́n yóò sọ nípa tìrẹ bó bá lọ? Kí ni wọ́n yóò sọ nípa tèmi bí mo bá lọ? Àti kọ́ la jẹ́ láyé o. Ayé náà kúkú lọ́jà, ọ̀run nílé. Gbogbo wa la máa lọ. Àwáyé wá nájà ní o. Ayé èyí sẹ́, àwáyé wá nájà ní. Bàbá sì ti ṣe tán, ó di dandan kárẹ́ lé. Àmọ́ ewé kan ò ní jábọ́ lára igi k'Ẹlẹ́dùmarè má mọ̀ sí i. Ewé kan ò ní jábọ́ lára igi kọ́lọ́run ọba òkè má mọ̀ sí i. Ṣẹ̀rí ikú màmá kì í ṣòkú ọ̀fọ̀ rárá. Toró fọmọ sílẹ̀ sáyé lọ. Màmá òkú àgbòrùn. Màmá Olúwa tóbi sí ọ̀rọ̀ ìbí lọ nílẹ̀ yìí o. Màmá Olúwabùnmi aya Afọláyan lọ. Ó rọrùn alákejì. Àná Emmanuel Afọláyan lọ. Màmá òkú lòun ò bá wa ṣe mọ́. Ikú ló yọwọ́ màmá láwo. Àmọ́, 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 ẹ jẹ́ ká máa gbégbé ayé wa bí ẹni tí ò ní dọ̀la. Bàbá tí ń fèyí sọ́kàn yóò máa jẹ́ ká máa hùwà ire. Yóò máa jẹ́ ká máa hùwà ire. Àwáyé má kú ò sí o. Mo láwáyé má kú kàn sí rárá. Gbogbo ará, ẹ kú àtẹ̀mọ́ra. Ẹ kú léde ẹni rẹ̀ tó lọ. Gbogbo ẹgbẹ́ ayaba Esther Akínyìn. Ẹ kú àtẹ̀mọ́ra. Ẹ kú ìrọ́jú. Ẹ kú ara fẹ́ra kú ọjà rẹ̀. Àmọ́ ẹ ṣáà máa gbàgbé wípé àwáyé má kú kan ò sí. Gbogbo wa la jẹ gbèsè ikú. Gbogbo wa la máa lọ. Grandma Desire lọ nílẹ̀ yìí o. Grandma ara Olúwa ti lọ. Àpò nílé títí onílé ò jẹ́ wá mọ́. Àpò òrùlé títí òrùlé ò fọrùn. Màmá ti lọ. Senior mother in Israel ti lọ. Ó ti lọ nílẹ̀ yìí, kò jẹ́ wá mọ́. Àmọ́ èmi ò ní pé o má jókòó, o má jókòó lọ. Torí mi ò kú mọ ohun tí wọ́n ń jẹ lájùlé ọ̀run. Ohun tó bá ń jẹ lọ́run, òun ni o máa bá wọn jẹ. Senior mother in Israel ti lọ. Ó ti lọ, ó ti lọ, ó ti lọ. Bí kú bá ń gbowó àbá fún lọ́wọ́ o. Bí kú bá ń gbòbí ṣe bí àbá fún. Àmọ́ bọ́lọ́jọ́ bá ti dé, mo ní bọ́lọ́jọ́ bá ti dé, kò sóhun tá a lè rí ṣe sí i. Ayé lọ́jà ooo, ayé lọ́jà, ọ̀run nílé. Ikú tó pọ̀ lọ́gbọ́n tòun tọgbọ́n o. Ikú tó pọ̀ lóye tòun tóye. Mo ní ta lọ̀rẹ́ ikú tí kò ní lè pa? Kò sí rárá, kò sí rárá. Gbogbo wa la máa kú, gbogbo wa la máa rọrùn alákejì. Àmọ́ ẹ jẹ́ máa gbégbé ayé wa bí ẹni tí ò ní dọ̀la. Ẹ jẹ́ máa gbégbé ayé wa bí ẹni tí ò ní dọ̀la. Torí ayé lọ́jà, ayé lọ́jà, ọ̀run nílé. Kí ni wọn yóò wí nípa tìrẹ bó bá lọ? Kí ni wọn yóò wí nípa tèmi bí mo bá lọ? Senior mother in Israel ti lọ. Senior mother in Israel ti lọ. Ṣùgbọ́n iṣẹ́ rẹ̀ ò lọ. Iṣẹ́.